Before last week, so wọn ní àbẹ̀ wọn ní so àmì tí yàrá bá wọ kankan wọ́n máa pè é tó lè ṣe ń ṣùtà ní so ìbọn ṣùtà rẹ̀ dàgẹ́ bí àwọn kan tí kò dàgẹ́ bí tẹ́jú àbí kankan àbí àkèké àbí kan tó bá súnmọ́ tó bá rí ibi méjì so yẹ so èèyàn lè máa ó lè má wọlé àtàrí sùnmọ́ tá a bá wọ pé òun mọ̀ lára àbí tá a bá wọ pé òun náà sá ṣùtá náà sá ṣùtá sá ń bẹ bí kankan yìí náà tó bá gbẹ̀yìn at least nǹkan yóò sá gbẹ̀yìn àṣọ yóò sá táyà lọ́kọ̀lẹ̀ dàbí àwọn kan tí wọ́n rí yẹn. So that èèyàn lè pa náà pípa kankan gbàdẹ̀ tó wáyé sí. So kò ní èèyàn ní náà kò ní ní àwọn wàhálà púpọ̀, èèyàn ní ṣe wàhálà púpọ̀ tí wọ́n fi pa kankan. Wọ́n á ti tẹ̀ wọ́n á ti ẹsẹ̀ tẹ́ mọ́lẹ̀ kíákíá ní kú. So yẹ tó bá jẹ́ pé kankan tí máa ń gàyàn torí àwọn kan mẹ́ta tó jẹ́ bí kankan náà tí ó kì í gàyàn àbí òun rẹ̀ kọ́ ni ní tí ọba tó ṣe wọn sùtà pàtàkì wọn pa. So ìgbàgbé kankan tí wọ́n bá pé ṣùtà rẹ̀ bá ọba lè dì sọ́kẹ̀ tí kírun ọba lè nílà gan. So tó bá pa bá láìfì so irú rẹ̀ irú ìkàmá nínú àlámàlò lè ṣe nínú àlámàlò lè ṣe lọ́dẹ látàtò lè sọ̀rọ̀ nínú àwọn aṣẹ́ díẹ̀ tó yẹ pé kò lè ba ìrun jẹ́ ni èèyàn lè ṣe ṣiṣẹ́ pẹ̀lú ìpa kankan sọyẹ sọ náà wọlé tó ní ọ̀nà náà.